A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Ẹgbẹ́ Kwankwasiyya Movement tí Senator Rabiu Musa Kwankwaso ń darí ti kéde ìpinnu rẹ̀ àti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC). Ìgbésẹ̀ tí yóò bẹ̀rẹ̀ lónìí ọjọ́ Ajé 30 oṣù kẹta ọdún 2026 ṣe àpẹẹrẹ ìbẹ̀rẹ̀ abala mìíràn nínú ètò òṣèlú Nàìjíríà. Ìpinnu yìí wáyé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ oṣù tí awuyewuye ti ń lọ lórí ọjọ́ ọ̀la òṣèlú ẹgbẹ́ New Nigeria Peoples Party (NNPP). Nínú àtẹ̀jáde ní agbẹnusọ Kwankwasiyya Dr. Habibu Saleh Mohammed ti ṣe àfihàn wípé Senator Kwankwaso yóò ṣe ìforúkọsílẹ̀ pẹ̀lú ADC ní ilé rẹ̀ tí ó wà ní Kano láàárín aago 12 ọ̀sán. Bákan náà ni àtẹ̀jáde yìí darí àwọn ọmọ ẹgbẹ́ yòókù kí àwọn náà ṣe bákan náà ní agbègbè wọn pẹ̀lú èròńgbà àti ní ìjọba gidi. Wọ́n ní ó ṣe pàtàkì láti dáàbò bo ìjọba àwa-arawa àti ìbọ̀wọ̀ fún ìfẹ́ ará ìlú. Wọ́n ní ìpinnu Kwankwaso àti darapọ̀ mọ́ ADC yálà All Progressives Congress (APC) jẹyọ látara ìpòǹgbẹ rẹ̀ fún ipa pàtàkì láàárín ẹgbẹ́, nítorí ó ti kọ́kọ́ gbà lérò àti tẹ̀lé gómìnà ìpínlẹ̀ Kano Abba Yusuf, ṣùgbọ́n ó fẹ́ ìdánilójú lórí ipò rẹ̀ àti ibi ẹgbẹ́ ń doríkọ. Kwankwaso ni a gbọ́ wípé ó béèrè fún ipò igbákejì ààrẹ ní ẹgbẹ́ ADC tí ó dá lórí ohun tí wọ́n dúnàádúrà lé lórí. Bákan náà ni ó fẹ́ àrídájú ààbò àti ìfẹ́ àwọn alátìlẹyìn rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Lánàá ni Ààrẹ Bọ́lá Tinubu kéde àti ṣe àgbékalẹ̀ gbogbo owó-oṣù tó ti gbà láti ìgbà tí ó ti gba ipò ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 láti fi ṣe ìdásílẹ̀ ètò ìgbáyé-gbádùn fún àwọn ológun tí wọ́n fi ara pa lẹ́nu iṣẹ́ àti mọ̀lẹ́bí àwọn tó ti ṣubú lójú ìjà. Ààrẹ ṣe ìkéde yìí láti fi sàmì ayẹyẹ ọjọ́ ìbí ọdún 74 74, bí ó ti darí olùṣirò àgbà kí ó tètè ṣe ìdásílẹ̀ àkànṣe àpò ìkówósí fún ìgbésẹ̀ yìí. Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ láti ọ̀dọ̀ àjọ tó ń ṣàmójútó owó, owó-oṣù ààrẹ jẹ́ ₦1.17 million tí ó túmọ̀ sí ₦14 million lọ́dún. Fún sáà ọdún 4, èyí yóò kú sí ₦56.2 million owó oṣù lásán, basic salary. Ṣùgbọ́n àwọn àjẹmọ́nú mìíràn wà bíi hardship allowance tí ó jẹ́ ìlàjì owó oṣù ààrẹ, constituency allowance tí í ṣe 250% owó oṣù ààrẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tinubu ní owó yìí yóò pèsè àtìlẹ́yìn mìíràn yàtọ̀ sí ètò àjẹmọ́nú tí ó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ fún àwọn ológun. Ààrẹ tẹnumọ́ àtìlẹ́yìn gidi fún àwọn ológun tí ìfarapa wọn pọ̀, severe injuries, lẹ́nu iṣẹ́, pàápàá jùlọ àwọn tí wọ́n dá lápá tàbí ẹsẹ̀, kí wọ́n lè mú ìrètí bá wọn fún ọjọ́ ọ̀la rere. Ó ní Nàìjíríà yóò borí ìṣòro ààbò bí ó ti ké sí àwọn gómìnà ìpínlẹ̀, àwọn ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀, ẹ̀ka aládàáni, àwọn ọ̀rẹ́ rẹ̀ àti afẹ́nifẹ́re kí wọ́n bá òun dá sí i. Nínú àtẹ̀jáde tí amúgbálẹ́gbẹ̀ẹ́ Tinubu lórí ìròyìn àti ọgbọ́n inú Báyọ̀ Ọ̀nànúgà bu ọwọ́ lù ní iléeṣẹ́ ààrẹ ti ṣe àpèjúwe ìgbésẹ̀ àgbékalẹ̀ owó-oṣù ààrẹ ọdún 3 ní seed funding láti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn tí wọ́n jà fitafita fún ààbò àti àlàáfíà orílẹ̀-èdè kò ṣe lásán. Àtẹ̀jáde ọ̀hún tẹnumọ́ wípé ṣíṣe àtìlẹ́yìn fún òṣìṣẹ́ ológun àti mọ̀lẹ́bí wọn kì í ṣe ojú àánú ṣùgbọ́n ojúṣe tí gbogbo ènìyàn gbọ́dọ̀ mójútó. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àwọn àgbààgbà olóṣèlú ni wọ́n yà sí ìlú Àbújá lánàá fún ètò ìsìnkú ìyá gómìnà àná fún ìpínlẹ̀ Kaduna, Mallam Nasir El-Rufai, Hajiya Umar El-Rufai, ìyá gómìnà àná tí ó di olóògbé ní ọjọ́ Etì, ọjọ́ 27 oṣù kẹta sí ìlú Cairo, orílẹ̀-èdè Egypt lẹ́yìn àìsàn ráńpẹ́ ni wọ́n sin ní ìlànà Mùsùlùmí sí ìtẹ́ òkú Gudu. Síwájú àkókò yìí ni wọ́n gbé òkú Hajiya padà sí Àbújá láti Egypt níbi tí ó.
Ó ti ń gbé pẹ̀lú ọmọkùnrin rẹ̀ kí ó tó di olóògbé. Lára àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n wà níbi ìsìnkú yìí la ti rí olùdíje du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Peter Obi, mínísítà àná fún ọkọ̀ ìrìnnà Rotimi Amaechi, gómìnà àná fún ìpínlẹ̀ Sokoto Aminu Tambuwal pẹ̀lú àwọn alábàáṣiṣẹ́pọ̀ nídìí òṣèlú, òṣìṣẹ́ ìjọba, ọba aládé àti olùbánikẹ́dùn. Síwájú àkókò yìí ni Ààrẹ Bọ́lá Tinubu, gómìnà ìpínlẹ̀ Kaduna Uba Sani àti National Security Adviser Mallam Nuhu Ribadu fi ìbánikẹ́dùn wọn ránṣẹ́ sí mọ̀lẹ́bí. Bákan náà ni àwọn àgbà olóṣèlú níbi tí a ti rí alága ẹgbẹ́ APC Ọ̀jọ̀gbọ́n Nentawe Yilwatda, igbákejì ààrẹ ìjẹta Atiku Abubakar lọ fi ìbánikẹ́dùn wọn hàn sí El-Rufai ní ilé rẹ̀ ní ìlú Àbújá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Borno Babagana Umara Zulum ti túlé ká fún ìgbìmọ̀ òṣìṣẹ́ láti pèsè ààyè sílẹ̀ fún àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ tí wọ́n bá nífẹ̀ẹ́ àti díje níbi ìdìbò gbogboògbò tó ń bọ̀ lọ́nà. Nínú àtẹ̀jáde òní láti ọwọ́ akọ̀wé ìjọba ìpínlẹ̀ Bukar Tijani ni wọ́n ti ṣe àpèjúwe ìpinnu yìí ní ara ìgbìyànjú àti pèsè ààyè sílẹ̀ fún àwọn tí wọ́n fẹ́ kópa nínú òṣèlú. Wọ́n ní gómìnà ti darí gbogbo kọmíṣánná kí wọ́n yọ̀ǹda gbogbo iṣẹ́ ní mínísítírì tí oníkálukú bá wà fún Permanent Secretary kí ó tó di ọjọ́ Etí, ọjọ́ 3 oṣù kẹrin ọdún 2026. Bákan náà ni Gómìnà Zulum fi ìdùnnú rẹ̀ hàn sí àwọn kọmíṣánná fún akitiyan, àfojúsùn àti ìdásí wọn fún ìdàgbàsókè iṣẹ́ ìlú àti ará ìpínlẹ̀ Borno. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ogunlọ́gọ̀ àwọn olùgbé ìpínlẹ̀ Plateau ni wọ́n kán sí ojú pópó lówùúrọ̀ òní láì wo ti àṣẹ kónílé-ó-gbélé curfew tí ìjọba ìpínlẹ̀ pa láṣẹ láti fi ṣe ìfẹ̀hónúhàn ìkọlù alágbára tí ó wáyé lánàá ọjọ́ Ìsinmi Ọ̀pẹ níbi tí ọ̀pọ̀ ti pàdánù ẹ̀mí rẹ̀ ní ìjọba ìbílẹ̀ Àríwá Jos. Ìfẹ̀hónúhàn yìí bẹ̀rẹ̀ níbi tí ìṣekúpa ti wáyé ní Angwan Rukuba tí wọ́n sì rí àkàálẹ̀ fídíò rẹ̀ ṣe lórí ẹ̀rọ TikTok. Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe sí orí TikTok, ìfẹ̀hónúhàn yìí bẹ̀rẹ̀ láàárín aago 9 òwúrọ̀ òní ọjọ́ Ajé. Àwọn olùfẹ̀hónúhàn ni wọ́n ń gbọ́ bí wọ́n ti ń béèrè fún ìgbésẹ̀ oníkíákíá láti ọ̀dọ̀ ìjọba bí wọ́n ti ní kónílé-ó-gbélé curfew nìkan ò lè tán ìṣòro. Láàárín èyí ni gómìnà ìpínlẹ̀ Caleb Manasseh Mutfwang dé sí ibi ìfẹ̀hónúhàn tí ń lọ lọ́wọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Òṣèrébìnrin Tóyìn Abraham ti dẹ̀yìn unfollow akẹgbẹ́ rẹ̀ Fúnkẹ́ Akíndélé lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram lẹ́yìn awuyewuye tí ó bẹ́ sílẹ̀ lópin ọ̀sẹ̀ pẹ̀lú fọ́nrán tí ó ṣe àfihàn ibi tí Akíndélé ti kàn án lábùkù níbi ayẹyẹ movie premiere Ìyábọ̀ Òjó tí wọ́n pe àkọlé rẹ̀ ní The Return of Arinzo tí ó wáyé ní Ilé Ìtura Federal Palace, Gbọ̀ngán Balmoral, Victoria Island, ìpínlẹ̀ Èkó. Abraham gbìyànjú àti kí Akíndélé ṣùgbọ́n tí ìyẹn kọjú sí ibòmíràn. Fọ́nrán yìí dá awuyewuye sílẹ̀ láàárín àwọn olólùfẹ́ wọn tí àwọn kan fi fi ìjákulẹ̀ wọn hàn, bẹ́ẹ̀ làwọn mìíràn fi àtìlẹ́yìn wọn hàn. Akíndélé náà ti unfollow Abraham lórí Instagram tí èyí túbọ̀ bu epo jó iná awuyewuye tó ń rúgbòó bọ̀ wípé ó ṣeé ṣe kí ìkùnsínú wà láàárín àwọn méjèèjì. Àìpẹ́ yìí ni Abraham fìtàn balẹ̀ pẹ̀lú àṣeyọrí rẹ̀ lórí sinimá Oversabi Aunty tí ó fi kọjá bílíọ̀nù 1 náírà ní Nigeria Box Office tí ó fi bá wọn pé láwùjọ àwọn onísinimá tó ń gba owó jùlọ ní Nàìjíríà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù ilẹ̀ Australia kan ni wọ́n dá sẹ̀ríà fún lónìí pẹ̀lú bí wọ́n ti ní kò ní àǹfààní àti bá wọn kópa nínú ìdíje mẹ́ta (three-match ban) látàrí wípé ó fi ọwọ́ ẹ̀jẹ̀ tí ó nù ní imú rẹ̀ pa akẹgbẹ́ rẹ̀ láti ẹ̀gbẹ́ kejì lójú, ìwà tí wọ́n bu ẹnu àtẹ́ wípé ó jẹ́ ìdójútì ńlá (disgraceful behaviour). Tristan Xerri ni wọ́n fi ẹ̀sùn àṣemáṣe kàn lórí ìṣẹ̀lẹ̀ ọjọ́ Àbámẹ́ta. Xerri ní ẹ̀jẹ̀ ń dà ní imú rẹ̀ kí ó tó gbá góòlù. Lẹ́yìn èyí ni ó ṣe ìkọlù sí Andy McGrath ẹni ọdún 27, bí ó ti fi ẹ̀jẹ̀ ra McGrath lójú, díẹ̀ ló kù kí ó ba ẹnu rẹ̀. Ní ilé-ẹjọ́ Tribunal tí wọ́n ti gbọ́ ẹ̀sùn ní Xerri ti ní wọ́n pe òun lórúkọ tóun ò jẹ́ látàrí bí ó ṣe ṣínú bí, ṣùgbọ́n ó gba ẹ̀bi rẹ̀ lẹ́bi. Ó ní ohun tí òun ṣe kò tọ̀nà, òun fi tọkàntọkàn tọrọ àforíjì kí wọ́n forí jì í. Ilé-ẹjọ́ Tribunal ti gbọ́ irúfẹ́ ẹ̀sùn báyìí rí, ọ̀kan ní ọdún 2002, ìkejì ní 2012. Wọ́n fi ẹ̀jẹ̀ yí ẹnìkan lẹ́wù, ẹlòmíràn ni wọ́n fi yí ní ṣòkòtò. Sẹ̀ríà ìdíje méjì ní North Melbourne béèrè fún kí Tribunal tó dẹ́kun rẹ̀ fún ìdíje mẹ́ta. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ṣì wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.